Eku tó ń pojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún ni. Bákan ni mo ṣe jẹ́ o, orí mi tóbi bákan, ẹpọ̀n mi tóbi bákan, bank account mi ó tóbi fàkíà bákan. Kò ran ẹ̀san, kò ran àtúbọ̀tán o, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Ẹ súnmọ́ bí kí ẹ wá gbóhùn ẹnu mi. Ọ̀pọ̀ ìgbà ìjàmbá tó ń jàlù àwa ọkùnrin, ọwọ́ ara wa la fi ń fà á o. Díẹ̀ lọ́wọ́ ọmọ tó ya ọmọ lásán, púpọ̀ lọ́wọ́ ìyá àti bàbá ni. Ìtìjú ńlá ni fún ọkùnrin kí ọkùnrin ẹgbẹ́ ẹ̀ o kó wá ki ìyàwó ẹ̀ mọ́lẹ̀, kó wá ga òbò ìyàwó ẹ̀ sẹ́yìn bí òbò kangaroo, bí òbò ìnàkí. Kí ọkùnrin ẹgbẹ́ ẹ̀ kó wá ga òbò ẹ̀ sẹ́yìn, ìtìjú ńlá ni fún ọkùnrin kó wá máa gbá ẹpọ̀n wọlé sínú òbò yẹn. Yéè! Ẹ̀sín ayé ni, yẹ̀yẹ́ ni, ìdọ̀tí ni, ìtìjú ńlá ni, ojútì ni pẹ̀lú. Ojútì burúkú ni fún ọkùnrin kí ọkùnrin ẹgbẹ́ ẹ̀ kó máa ga òbò ìyàwó ẹ̀ sẹ́yìn kó wá máa gbá ẹpọ̀n wọlé sínú ibẹ̀ o, ìtìjú ni. Ìwọ ọkùnrin tó ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀, tó mọ̀ wípé o ní aya ńlé o, tí ọkùnrin mìíràn kò máa bá ẹ kó ẹpọ̀n pọ̀npọ̀nràn, ẹpọ̀n pọ̀npọ̀nràn sínú òbò ìyàwó tiẹ̀, kó máa dúpẹ́ lọ́wọ́ orí tiẹ̀, kó dẹ̀ ṣe ìtọ́jú obìnrin yẹn dáadáa. Jẹ́ kó máa mọ̀ o wípé kí ni ìwà ẹ̀ tó dáa, òun ló jẹ́ kó máa gbé gẹ̀gẹ̀. Ìwà tiẹ̀ tó dáa, òun ló jẹ́ kó máa ṣe àpọ́nlé ẹ̀ o. Ìwà ẹ̀ tó dáa, òun ló jẹ́ kó máa dúró tì. Ìwà ẹ̀ tó dáa, òun ló jẹ́ kó máa ṣe gudugudu méje yàyà mẹ́fà fún. Ìfẹ́ kọ́, ìfẹ́ kọ́, ẹ̀ ìfẹ́ kọ́, ẹ̀ ìwà ẹ̀ tó dáa, òun ló ń san ẹ̀san ìwà yẹn fún, kó lè máa tẹ̀síwájú nínú ìwà rere yẹn. Ẹ máa lahùn fún àwọn ìyàwó yín bí tí ẹ fi ń ṣe dáadáa sí wọn. Ẹ má jẹ́ kó kàn dàbẹ́ ni pé kí ni ó normal kí ọkọ kó ṣe dáadáa sí ìyàwó ẹ̀. Rárá, kò rí bẹ́ẹ̀ o, kò normal o. Jẹ́ kó máa yẹ wípé tó yẹ kó ṣe wèrè ni, wèrè máa ṣe o. Àmọ́ torí bó ń ṣe dáadáa sí ẹ, òun náà ń ṣe dáadáa pẹ̀lú ẹ o, ló bá tán. Èyí dá lórí ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára lórí gbajúmọ̀ òṣèré wa tí awuyewuye ń jáde wípé kí ni gbajúgbajà olórin fújì kan ó ń gbá okó sínú òbò ìyàwó tiẹ̀ ó ń gbá okó sínú òbò ìyàwó aláyé ẹ̀, ìyàwó aláyé sí pìtì. Ó máa ṣe o, ṣe o, ó ṣe o, ó ṣe o, ó ṣe fọmọ tó ń jẹ́ èrò. Ẹ tiẹ̀ dúró ná, ẹ̀yin ọkùnrin, èé ṣe tí ọkùnrin tó fi ń wu irú ìwà burúkú báyìí fún ọkùnrin ẹgbẹ́ ẹ̀ o, tó wá wò ṣùṣù tó yẹ pé ìyàwó ọkùnrin ẹgbẹ́ ẹ̀ ló wá ga òbò ẹ̀ sẹ́yìn bígbà tí wọ́n bá ga àyà olúbe, tí wọ́n bá ga àyà etu, tí wọ́n bá ga àyà ewújú, àyà ọ̀yà, odò ọ̀yà ẹ̀, tí wọ́n wá ga àyà ẹ̀ sórí iná, sọ pé ó máa ṣàyà gángá nìyẹn. Ó wá jẹ́ kí ìyàwó níyàwó ó wá ṣàyà ẹ̀ gángá lórí bẹ́ẹ̀dì, wá ń gba okó sí lágbà kanlẹ̀ tó ń gbà ṣe látẹ̀yìn, tó dẹ̀ mọ́kọ ẹ̀, tó jẹ́ pé gbajúgbajà bíi tiẹ̀ náà dẹ̀ ní ṣé wà dáadáa lélẹ̀ láàrin àwùjọ. Mùsùlùmí dẹ̀ ní olórí burúkú ọkùnrin tó dóyàwó ẹgbẹ́ ọkùnrin ẹgbẹ́ yìí, mùsùlùmí ni. Mùsùlùmí ọ̀gbẹ́ni yẹn, nítorí pé kí ni mo rí fídíò ibi tí olórí burúkú ara tiẹ̀, ìyàwó àtàwọn ọmọ ẹ̀ yẹn níbi tó ti ń jẹ sàárè, bóyá ìṣínú dẹ̀ ni wọ́n ń jẹ. Ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú, àmọ́ ọmọ òdò ọ̀yá ọmọ kí lọ́rùn mọ́lẹ̀ o nínú igbó. Ó mọ òbò ìyàwó níyàwó ṣe níṣekúṣe, ó mọ òbò ìyàwó níyàwó ṣe lábàṣà o. Olórí burúkú olórin ọkùnrin òfò. Mo kórìíra ọkùnrin tó bá ń dóyàwó ọkùnrin ẹgbẹ́ o. Bí mo ṣe wà yìí, èmi Mọ̀kádàmú Álímọ̀kọ ọmọlé níwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbóyà Álímì, Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kó bàbá àwọn Fúlàní Ìlọrin Àfọ̀njá, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé kí ó ti fi, aka olómi ń lè fi ẹ̀jẹ̀ àwọn àáfàá wẹ̀, láṣọ ń lè fi awọ ara àwọn àáfàá bora. Èmi ni mo tún gba àga ilẹ̀ aráṣẹ lọ́wọ́ àlá ẹ̀. Orí àga ilẹ̀ aráṣẹ àlá ni mo jókòó sí, mo ti lé àlá kúrò lórí àga ilẹ̀ aráṣẹ tí ń ṣe wà yìí. Nǹkan tí mo like jù ní nǹkan mẹ́ta péré ni mo like lórí ilẹ̀ alààyè tí máa ń tẹra mọ́ dáadáa láti ṣe. Àkọ́kọ́, kí n jẹun tó dáa, balance diet, mi ò fi ṣeré o. Ara ìgbésí ayé tó dáa ni mo máa ń gbádùn ìgbésí ayé ara tèmi. Kí n dẹ̀ wọṣọ tó dáa, bàtà tó dáa, kí n tẹ iṣó tó dáa sára, kí n ṣoge. Mo like ẹ̀ o, mo máa ń fín látòkè délẹ̀ ni. Kí n dẹ̀ dóbò tó dáa, àwọn òbò tó fresh o, òbò onírun lẹ́wúlẹ́wú bí irun ẹmọ́. Ẹ ti máa àwọn òbò onírun lẹ́wúlẹ́wú yẹn tó máa ń dàbí irun ẹmọ́ yẹn, àgàgà òbò tó wúte, òbò tó yọ bọ́ńdó, tí ìdọ̀ ẹ̀ tó nídọ̀ gbòdògbà ẹ̀, à mo lè kú sórí òbò onídọ̀. Àwọn ọmọ Oǹdó, ọmọ Ẹdó, ọmọ Delta, ọmọ Kogi, nǹkan kan, òbò wọn ó máa ń nídọ̀ tó nípọn dáadáa, ìdọ̀ pàǹpà wọ́n máa ń ní yéè màá kú síbẹ̀ ni. Mo lè dó ẹ̀mí lẹ́ẹ̀méje kílẹ̀ tó ṣó, àmọ́ Kí ìyàwó oníyàwó kó wá wọ̀ mí lójú. Àwùsùbìláì, àwùsùbìláì, àwùsùbìláì. Èmi tẹ̀ mo ní ìríra ẹ̀, mo ní ìríra. Ìríra kò tiẹ̀ jẹ́ kí n lè ṣe. Àti pé èmi jẹ́ èèyàn o tí mo fẹ́ràn fáàrí o, bí kì í ṣe nǹkan tó máa mú mi bẹ̀bẹ̀ wípé ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi. Mo kórìíra irú ìwà bẹ́ẹ̀ yẹn, mo kórìíra anything tó bá wá jẹ́ wípé kí ni wọ́n máa gbá mi létí lágbàárín yẹn, wọ́n máa gbá mi létí lágbàárín. Ah! Tí màá máa purọ́ mọ́ bàbá tiwa Èṣù Ọláìlú wípé iṣẹ́ èṣù ni, mi ò ní ṣe láyé ẹ̀. Mo tẹ̀ ní ìríra èmi mo ti mọ̀ pé ìyàwó níyàwó máa kọ́ pé tó ti tọ̀tọ̀ kùtọ̀. Mo kórìíra irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Eré wo, eré kílẹ̀ ẹyẹ ń bẹ̀ yẹ́ ṣe tí ẹyẹ fi ń tù yẹ́yẹ́ ẹgbẹ́ o? Erékeré wo la bá dé ibi ìyàwó níyàwó? Orí burúkú ni. Ìwọ tó bá fẹ́ràn kó máa dóyàwó níyàwó, kó ti a mọ̀ wípé pains ńlá ló dá sínú ìgbésí ayé ọkùnrin yẹn. Àdàbí ó máa jà ju èpè lọ, àdàbí máa ń jà o. Ẹ̀yin ọkùnrin, ẹ bẹ̀rù orí yín o. Ẹ̀san kò máa gbóògùn o. Ìpà, ìpà, ìpà ń para ẹ̀, ó lóun ń pajá o. Ìyàwó níyàwó tó ń gàndín mọ́ òbò ẹ̀ yẹn, àtúbọ̀tán ẹ̀ ó máa lágbára fún ẹ, àtúbọ̀tán ẹ̀ kò ní í da. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín lénìí. Ẹnu bàbá mi ni mo ti gbọ́, ìwọ̀nba péréte tí mo lò nílé ayé yìí. Èmi náà mo ti fojú ara mi rí láìmọye ìgbà o. Àkọ́kọ́, tó bá mọ̀ wípé kí ni o jẹ́ ọkùnrin tí ìyàwó tiẹ̀ tó ti ka mọ́ orí òbò olóbò o láìmọye ìgbà o, níbi tó ti ń dó òbò ládòó láàgùn, òbò olóbò, ìyàwó ẹ̀ ti ka mọ́bẹ̀ láìmọye ìgbà. Bóyá ìyàwó yẹn ó bínú tó wá bẹ́ẹ̀ tó wá gbẹ́bẹ̀ o, àbí kò tiẹ̀ bínú rárá lójú tiẹ̀, ìwà ẹ̀ ó tutù bí àdàbà, kò bínú ẹ̀. Ìwà rò pé ìwà ẹ̀ ó tutù bí àdàbà, ó gọ̀ ni, ó gọ̀, ó gọ̀, ó fẹnu ọra. Súnmọ́ bí kò wá gbóhùn ẹnu mi tètè. Kò ya tètè, àníṣe kò ya tètè lọ fẹ́ ìyàwó kejì, kẹta. Obìnrin yẹn máa dì pẹ̀lú ẹ lọ́jọ́ iwájú. Nígbà tí egungun ẹ bá ti kẹ̀ ẹ̀, tí egungun ẹ ti kẹ̀, tí o tó ti ugly, tó lágbára mọ́, tí finances ẹ tó ti drop, ìgbà yẹn lóbìnrin yẹn máa, torí akọ́kọ́ fẹ́ kó fi wo yẹn, kó fi gbọ́ bùkátà lórí ọmọ, àwọn ọmọ tó ń bí kalẹ̀ fún ẹ. Ó máa jẹ́ káwọn ọmọ yẹn kan ti dàgbà dé ibi tó ti tójú bọ́, ẹ̀hẹ́n. Òun náà á ti wá dọ́gbọ́n ṣàwójọ, òun náà ti dọ́gbọ́n máa make owó, ẹ̀hẹ́n. So by the time tó wá máa fẹ́ wá máa fojú ẹ̀ gbolẹ̀ báyìí, ìyá yẹn á lè mú ẹ dáadáa, ò ní bí fẹ́ yà sí mọ́. Ẹ̀yin ọkùnrin, gẹ́gẹ́ bí àwọn ọkùnrin, a kì í ṣe àforíjì fún obìnrin tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ o. Gẹ́lẹ́ bẹ́ẹ̀, obìnrin kì í ṣàforíjì fún ọkùnrin onídòkúdó o. Ìwọ tó bá ti mọ̀ wípé ìyàwó tiẹ̀ ó ti ká ẹ láìmọye ìgbà o, kó tètè yá mọ̀ pé obìnrin yẹn ó máa gbẹ̀san. Ara ẹ̀san tó máa gbà fún ẹ ni pé àkọ́kọ́, ó máa máa dóko mọ́ ẹ lára, ò ní mọ̀. Ẹ ò tó bá tó stage kan, tó bá ti wá mọ̀ ẹ, bóyá o ti ń fura, wàá máa ṣe bákan. Á dẹ̀ ti mọ̀ pé láìpẹ́ ti mọ̀, ìgbà yẹn ló máa dáná ya ẹ̀. Ẹ̀ máa torí pé kí ni, obìnrin tó ti ká ẹ láìmọye ìgbà pé òun dóbò ń ta, òun náà máa fẹ́ ṣe kò sí. Torí ọ̀tọ̀ ni pé kò fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà sílé, kó mọ̀ pé yàwó mẹ́fà ló fẹ́, ọ̀tọ̀ nìyẹn o. Àmọ́ òun nìkan ló fẹ́, ó wá lọ ń dóbò ń ta, obìnrin máa fìyà jẹ, kò sí ohun tó lè ṣe. Bí ò fìyà jẹ lẹ́yìn, á fìyà jẹ lọ́jọ́ ọ̀la ṣáá ni. Ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ yìí, fi sọ́wọ́ òsì kó má fi jẹun o, fi sọ́wọ́ òsì kó má fi jẹun. Obìnrin á máa plan future revenge lórí àwọn ọkùnrin. Àwọn ọkùnrin àmọ̀ yẹn ṣe ẹ̀, àmọ́ sáré da gbogbo ẹ̀rú lẹ́sẹ̀kẹsẹ̀ ní. Àmọ́ obìnrin wọn mọ ìjìyà fi pamọ́ fún àwọn ọkùnrin lọ́jọ́ alẹ́ o. Irú obìnrin bẹ́ẹ̀ yẹn, díẹ̀díẹ̀ àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gba ẹ̀san lára ẹ látara àwọn ọmọ tó bí fún ẹ. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ wípé ọ̀rọ̀ tí ìyá bá sọ fún àwọn ọmọ, ó máa ń wọ ọmọ létí ju ọ̀rọ̀ bàbá lọ. Kódà kí ìwọ bàbá kó nice jù bẹ́ẹ̀ lọ, ìyá ni àwọn ọmọ ló máa ń nífẹ̀ẹ́. Nation ni, kò sí nǹkan tó lè ṣe sí. Ọmọ tó bá nífẹ̀ẹ́ bàbá tiẹ̀ o, ẹ̀kọ́ tí ìyá wọn fún wọn ni. Ọmọ tó bá kórìíra ẹ gẹ́gẹ́ bí bàbá o, iṣẹ́ ọwọ́ ìyá wọn ni, máa wọlé làágùn jìnnà o. Ntíyà tó bá ń sọ fáwọn ọmọ tiẹ̀ nípa bàbá wọn ló máa jẹ́ kí ìfẹ́ kó máa gbòòrò lọ́kàn àwọn ọmọ fún bàbá wọn, àbí kí ìfẹ́ bàbá wọn kó máa yòrò lọ́kàn wọn. Àwọn obìnrin, oríṣiríṣi ètekéte, oríṣiríṣi ọ̀nà ni wọ́n fi máa ń gbà sọ̀rọ̀ bàbá láì dá fọ́mọ, láì lọ street ẹ̀, láì lọ street. Ìwọ ọkùnrin tó jẹ́ wípé kò sí nǹkan tí ò lè gbá okó sínú òbò ẹ o, bó jẹ́ olóńgbò lórí, wàá gbákó sí; bó jẹ́ ewúrẹ́ lórí, wàá gbákó sí; àgùntàn lórí, gbákó sí ni. Ọ̀bọ òun lórí tó ń ré kọjá lọ jẹ́jẹ́ tiẹ̀ o, torí pé ó ti wọ skirt yẹn, wàá gbákó sí ni. Àgàgà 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 ajá tó like ìdókúdó yẹn tí ìyàwó tiẹ̀ tó ti mọ àṣírí ìwà ìdọ̀tí yìí mọ́ ẹ.
Sọ pé ó ti lọ, ìyàwó ẹ̀ ó máa gbẹ̀san lọ́jọ́ iwájú ṣáá ni. Kò sí tó lè ṣe sí àgbẹ̀san. Àgbẹ̀san obìnrin ni, obìnrin ṣàforíjì nǹkan bẹ́ẹ̀, àgbẹ̀san. Tóbìnrin tó bá ti ń plan ẹ̀san láti gbà fún ẹ, àtòrí àwọn ọmọ ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ó tipẹ́tipẹ́ láti bẹ̀rẹ̀ eléyìí. Ó máa dọ́gbọ́n kọ ẹ̀yìn àwọn ọmọ ẹ̀ sí ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. By the time tó máa bẹ̀rẹ̀ sí ní dì pẹ̀lú ẹ lọ́jọ́ alẹ́ o, ó máa fẹ́ kí àwọn ọmọ yẹn kí wọ́n wà on her side ẹ̀, wọ́n wà on her side. She wants to secure her own future but ruin yours. Ẹ̀ tètè dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀, ìwọ ọkùnrin, kò yá lọ fẹ́yàwó méjì mẹ́ta. Tó bá ti rí pé ìwọ gan gbérú gbèsè báyìí, ara ẹ̀ ó máa balẹ̀ pẹpẹ ní, kò ní lè rí ìyá yẹn, kò ní lè ráyè fi jẹ́ lọ́jọ́ alẹ́ o. Tó bá fẹ́ fìyà jẹ àwọn ìyàwó tó kù lọ́ọ́ máa bàjá ẹ̀. Tó bá fẹ́ ṣe nǹkan tó dáa fún ẹ, àwọn náà máa bá fa wàhálà, torí pé wọn ò ní fẹ́ kó bàtà wọn jẹ́ ẹ̀, wọn ò ní fẹ́ kí wọ́n kú. Ṣọ̀kú tó bá kú, wàhálà máa jẹ́ tìtàn wọn. Àwọn nìkan lọ́wọ́ máa ṣe àdágbé àdáfà, ọ̀run ló máa wà. Àwọn òdẹ̀ ní fẹ́ ṣe pé àwọn ọmọ tiẹ̀ dẹ̀ ti ń dàgbà ẹ̀, òun ti mọ̀ pé òun ti fẹ́ bọ́ nínú oko kọ́sítò ṣẹ́dẹ̀ jẹ́ sọ̀rọ̀ àṣírí kan fẹ́ yan ọkùnrin. Bí ọmọ tí ìyàwó yín tó bá bí fún yín, bí àwọn ọmọ yẹn bá ṣe ń dàgbà sí ni ìyàwó yín máa máa yọwọ́ tuntun. Yálà ó da pẹ̀lú ìyàwó yẹn láti lẹ̀, ó da pẹ̀lú ìyàwó yẹn láti lẹ̀, bọ̀ wọ́n máa bẹ̀rẹ̀ sí ní wùwà àfojúdi táwọn ọmọ wọn bá ti ń dàgbà. Bó bá ṣe wá ń dàgbà sí ni ìwà àfojúdi wọn ṣe wọ́n máa lọ́wọ́ máa wùyẹ́ sí. Wá ìyẹn normal o, ọ̀nà neutral ground nìyẹn o. Wá imagine obìnrin tí ẹ pé ó ti ẹrú ẹ̀ sínú, ti wà bàjẹ́, ó ti yàgbẹ́ sábọ́ fún, ó ti dó ọ̀rẹ́ o, ó ti dó ẹlòlùkọ ọkùnrin míì lóyún, gbogbo ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ló ti dó tán, ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ó ti dó, àbúrò ìyàwó ẹ̀ ó ti dó, ìyá ìyàwó ẹ̀ gan bí ó ti dó gan. Àmọ́ gbogbo àṣírí wà lọ́wọ́ ìyàwó ẹ̀. Ṣé o ò jẹ̀bi ikú kan bí ìwọ náà kàn dáhùn? Òdó ẹ̀gbọ́n ìyàwó, òdó àbúrò ìyàwó ẹ̀, ṣé o ò jẹ̀bi ikú? Tó yẹ pé ìwọ ló gbọ́ pé ìyàwó ẹ̀, àbúrò ẹ̀ ti dó ìyàwó ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ti dó ìyàwó ẹ̀, ṣé ìyàwó ẹ̀ ṣé ò ní lù pa? Ìwọ náà kàn bèèrè lọ́pọ̀ ìtàwọn ọkùnrin ò lè gbà, a máa fi ń lọ àwọn obìnrin lọ́pọ̀lọpọ̀ ọgbà lílọ tá a fi ń lọ àwọn obìnrin ọjọ́ alẹ́, wọn fi ẹ̀jẹ̀ wá. Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà o. Gbogbo ìwà tó bá ń ṣe fún, gbogbo ìwà tó bá wù sí ìyàwó ẹ̀ lọ́jọ́ èní, àṣepamọ́ ni. Obìnrin kì í jẹ́ èèyàn gbé, obìnrin ò dẹ́ sábà, wọn sábà jẹ̀bi èèyàn. Tí ìyàwó ẹ̀ bá fojú ẹ̀ gbolẹ̀ lọ́jọ́ alẹ́, ọwọ́ ẹ̀ ló ti wá. Kódà kó jẹ́ ọmọ burúkú ẹ̀, kó jẹ́ ọmọ burúkú, ìwọ ló fà á. Ṣé o ò rí lọ́mọ burúkú tẹ́tẹ́lẹ̀ tó lọ fẹ́ nígbà tó dẹ̀ rí bó ti gbégbé kúgbé á, kó tètè gbé jùlẹ̀. Wàá máa bò, wàá máa bò, wàá máa bò. How long ló fẹ́ bò dá ẹ? How long ló fẹ́? Obìnrin tó wulẹ̀ ní tìjú, tó wulẹ̀ wá láti lè tẹ́ pé ọmọ orírìn ni, ìwọ wàá fẹ́ package, o fẹ́ wrap, o fẹ́ sọ di bọ̀tì ẹ, o fẹ́ sọ di classic girl. Báwo lè fẹ́ ṣe yẹn ẹ? Báwo lè fẹ́ ṣe yẹn? Kò ṣàì sí ibi tí a gbé ẹlẹ́dẹ̀ wọ̀ tí ò ní ìwà ẹlẹ́dẹ̀ o. Ìwà ẹlẹ́dẹ̀ ò lè fẹ́ ẹlẹ́dẹ̀ ẹlẹ́ o, àdámọ́ ni. Ẹ̀yin náà ẹ wo rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ojú bọ̀dá wa ẹlẹ́yinjú àánú tó máa ń pínwó fáwọn èèyàn kiri. Ẹ wo rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ojú wọn rí báyìí lọ́wọ́ ìyàwó wọn. Ẹ̀yin náà ẹ wò, bùrọ̀dá náà sharp shooter nígbà tí wọ́n wà ní boys o, kò sí nǹkan tí wọ́n lè dó ẹni tí dídó ní náà o. Ìjìyà ẹ̀ṣẹ̀ wọn ó ti wá délẹ̀ báyìí. Wọ́n wá ń wò pàkópàkó ẹ̀ bí lion tó mú sínú cage ẹ̀, wọ́n ń wò pàkópàkó bí lion tó sọ ẹran nù. Ẹ ṣáà máa wo kí iná jó wild channel yẹn tí àwọn lions ẹ̀, pride of lions, tó bá ti sọ ẹran nù, ṣe gbogbo ẹ̀ máa ń wò pàkópàkó ẹ̀. Bọ̀dá yẹn wá ń wò báyìí sí. Ìtìjú ló máa ń jẹ́ fọkùnrin tí marriage ẹ̀ bá bẹ́ẹ̀kì. Kí ló fẹ́ sọ pé? Because ọ̀rọ̀ yẹn dàbí driver tó ń wa mọ́tò láti Èkó lọ Kánò, tó wá l'accident lọ́nà, tí gbogbo èrò wá kú, ẹ̀ wá lóun survive. Ṣé kóun kúkú bá trailer, kúkú bá accident yẹn lọ, kò pay. O kó èèyàn 25 sínú mọ́tò, wa mọ́tò, ó l'accident, wọn nìkan wá survive. Kí ló survive? Ẹjọ́ kú papọ̀ náà. Bẹ́lẹ́ bẹ́ẹ̀ ló máa ń rí fọkùnrin tẹ wá sọ pé ọkùnrin, kí ló ṣẹlẹ̀ sí marriage tíyàwó yìí fífi ilẹ̀ iná ẹ̀wò? Ṣé just the idea wípé ọkùnrin kan máa ń ká ìtàn ìyá alágbájá sókè, ó wá ń gbá okó sí i, kò rí wọn, ó kàn ń ro lórí ara ẹni. Ìrònú yẹn kan ó máa kọ́kọ́ pa ọkùnrin náà, ó lè gbẹ̀mí lẹ́nu ọkùnrin pé ìyá alágbájá alágbájá má ló wá ń dún báyìí nìsín ẹ. Òbò tẹ pé ìyàwó tẹ tí ìwọ ti fi ṣakọ fáwọn èèyàn, tó ti fi yán àwọn èèyàn lójú níjọ́ ìyàwó yín, tí gbogbo ẹdún tó dún girigirigiri, tó fi tẹ fi lé pọ, tí tẹ fọ̀nà ọkà, tí gbogbo aráyé wá báyìí ṣe àjọyọ̀, tí inú gbogbo yín lò, tí gbogbo yín ṣe, ó bímọ kíní, ìkejì, kẹta, ìkẹrin, karùn, kẹfà fún ẹ, tí gbogbo aráyé wá báyìí dunnú wípé ìyàwó ẹ ó rò láyọ̀, ó sọ láyọ̀. Àwọn tó tún wá tó wá ń ṣe èèyàn tó wá àgbáyà ìyàwó ẹ̀ gbà ẹ̀ pé wọ́n á di ẹni tó tọ ẹ̀pọ̀n sínú òbò ìyàwó ẹ̀ nísì. Yẹ̀yẹ́ ni fọkùnrin, yẹ̀yẹ́ ni fọkùnrin. Ẹ̀yin ọkùnrin, you can do better. Ẹ̀yin lẹ̀ ń fa àwọn obìnrin yìí, lẹ̀ ń fa síbi tí wọ́n fi ń fìyà jẹ yín. Àwọn ọkùnrin kan wà pẹ̀lú gbogbo ìwà burúkú tó ń wù fún ìyàwó wọn, ìyàwó wọn ò rí àfi jẹ wọn, wọ́n smart ẹ̀ wọ́n. Àwọn bàbá yẹn náà, àìmọye ibi tó ti ta sí àgẹ̀rẹ̀, tó ti forí gbá, àwọn náà tètè lọ ṣe correction kọjọ́ tó wọnú.
O lè tí o lè àwọn kọ̀ọ̀kan wà nílé ayé ìyá o lè ṣe láṣẹ gbé tó bá tètè péré ẹ padà, kó lè tètè rí ṣọ́ṣọ́ ara ẹ̀ bọ̀ pé kí ẹ̀kọ́ máa live life bí autopilot ẹ̀. Tàbá àánú airplane, pilot àfi ìwọ tó ń kó láti Èkó tó ń lọ Toronto, pilot lè ti sùn bí every 5 hours ago ẹ̀ nípa àwọn pilot ti sùn tó ẹgbẹ́ autopilot ló ń ṣiṣẹ́ lọ, àwọn pilot ti lọ sùn, ẹ̀yin ò ní mọ̀. Ẹ̀ ṣàkóso àmì ìwọ wá fi marriage tiẹ̀ sínú autopilot. Ṣé wọ́n mọ̀ pé òyìnbó tó ṣe autopilot tí wọ́n ti ṣe gbogbo wà á ti input gbogbo navigation yẹn síbẹ̀ kó máa pilot rẹ̀? Ṣé wò mọ̀ ni? Ẹ marriage jẹ́ wá fi autopilot, ìyàwó tiẹ̀ ń lọ club, ó dágbére fún ẹ. Ìyàwó tiẹ̀ tẹ́ pé onítìjú obìnrin ni, kò like camera, kò like nǹkan kan. Ìwọ o lọ gbéyàwó ẹ̀ síta by force. Ẹ ọmọdé ọkùnrin wọn tiẹ̀ pa àwọn ọ̀dẹ̀, àwọn dọ̀dọ̀ yọkùnrin. Mo kàn máa ń wọ̀n báyìí, mo kàn máa ń mírí fún ọ ni. Ìyàwó ọmọ onítìjú tẹ́ pé kò lè sọ̀rọ̀ méjì mẹ́ta báyìí, ojú wọn máa ti ni. Wàá máa gbé kámẹ́rà sí lójú, wàá fẹ́ sọ di celebrity, wàá di celebrity mọ́ ẹ lọ́wọ́, ilẹ̀kùn àwa mú ẹ lọ́wọ́ tó wàá máa kérora, wàá máa fẹ́ ka pítì ẹ̀. Awulẹ̀ mọ pains tó wà, yálà bó sọ̀rọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan kó sọ̀rọ̀, àwa mọ pains tó ń go through. Ní èjì yìí ń sì bọ̀dá, báwo lẹ fẹ́ ṣe ọ̀rọ̀ ara yín o? Bọ̀dá ẹlẹ́yinjú àánú tẹ máa ń pínwó kiri, báwo lẹ fẹ́ ṣe ọ̀rọ̀ ara yín o? Èèyàn kan oníranù kan ló ń ga òbò ìyàwó yín báyìí, ló ń ga sókè, ló ń gbá owó sí. Báwo lẹ fẹ́ ṣọ̀rọ̀ ara yín o? Ẹ̀yin ọkùnrin, olóore fún yín kí ìyàwó yín kó jẹ́ full housewife o, kí ẹ máa fún ní salary lóṣooṣù, ẹ máa fún salary lóṣooṣù. Owó ni ọkùnrin fi máa ń control marriage ẹ. Kódà tálíkà máa níyàwó lé. Báwo lẹ̀yin ṣe rò pé tálíkà ṣe ń control marriage ẹ? Tálíkà tí ò lówó lọ́wọ́ tó ẹ, ọlọ́kadà tálíkà ni, gate man tálíkà ni, shoemaker tálíkà ni. Wọ́n ń keep marriage wọn, àwọn ìyàwó wọn ń dalẹ̀ nínú ọ̀dẹ wọn. Kí lẹ rò pé ó fà á? Tactics ni, tactics ni, tactics ló fi máa ń bóbìnrin gbé. Tactics. Àwọn obìnrin nínú ilé wa, wọ́n wá ṣòwò nìyẹn. Òwò yẹn ó ní expiry date. Ìwọ ni wàá wá mọ bí wàá ṣe máa sún expiry date yẹn sí iwájú tí ọjọ́ fi máa lọ mọ́ wọn lọ́wọ́. Tọ́jọ́ bá ti wá lọ mọ́ wọn lọ́wọ́ tán, expiry date yẹn ó kó máa dìgbà tí oníkálukú bá kú ni. Tactics ló ń gbà. Ẹ súnmọ́ àwọn àgbà kí lọ kẹ́kọ̀ọ́. Má lọ bèèrè ọ̀rọ̀ lọ́wọ́ àáfàá o. Ọ̀rọ̀ wèrè ni ó máa sọ fún ẹ. Muhammadu wáyé gbàgbá ìṣà yálà àwọn bá kan tí ó máa dọ̀rọ̀ ẹrú làáfàá máa gbélé ẹ lọ́wọ́. Kódà kí èròǹgbà àǹfààní kó funfun ju aṣọ lékelèké lọ. Òpònú ni àwọn àáfàá, wọn ponú dàgbà ni. Ẹ má fọ̀rọ̀ lọ wọ́n o. Ẹ̀rín máa ń pa mí tí mo bá rí àwọn Gen Z yìí o, tí wọ́n ń lé obìnrin tó lówó lọ́wọ́ káàkiri. Máa gbà á, jẹ́jẹ́jẹ́ ni ìyá jókòó báyìí o. Ìyá jẹ́jẹ́ ló jókòó, ó dẹ̀ ló ń fa ìyá báyìí. Ìyá tó fẹ́ jẹ́ òun ló ń fa káàkiri. Obìnrin tó lówó tó ń lé káàkiri yẹn, ojú ògbò tó ó máa padà rán ẹ lọ́rùn yẹn, ọrùn àṣàǹtẹ̀, ọrùn ọ̀sán gan ló máa padà rán obìnrin tó lówó lọ́wọ́. Èmi ń tèmi, obìnrin tó lówó lọ́wọ́, ó máa tiẹ̀ ń rí irritate mi ní, sincerely speaking. Èmi ò tiẹ̀ fancy wọn. Ó lè ọ̀lẹ ọkùnrin ló ń wá olówó obìnrin káàkiri. Iṣẹ́ ni ọmọkùnrin máa ń ṣe. Ọmọkùnrin á máa jí mútajérò ní àṣìṣe lówó lọ́wọ́, á wá fẹ́ obìnrin tó máa gbọ́rọ̀ sí lẹ́nu, obìnrin oníwà pẹ̀lẹ́, arẹwà obìnrin tí ò tó lọ́jọ́ orí, tí ò tó nínú ọ̀làjú, tí ò tó nínú owó. Àwọn èèyàn máa sọ fún ẹ wípé gẹ́ yẹn ó lò sí standard yẹn, má dá wọn lóhùn, ìwọ ló mọ nǹkan tó fẹ́ lára ẹ o. Tactics. Ṣé obìnrin tó lówó lọ́wọ́ jù ẹ́ lọ tó máa gbọ́rọ̀ sí ẹ lẹ́nu ní? Ìwọ ló máa gbọ́rọ̀ sí lẹ́nu nà. Báwo lè ṣe wá fẹ́ ṣe ọ̀rọ̀ ẹ along the way pẹ̀lú obìnrin olówó tó gbégún wọ̀ yìí? Ó máa padà di bọ̀yìbọ̀yì fún ìyàwó ẹ láàsì ní. Ọkùnrin máa gbélé ìyàwó ẹ̀, kó tún máa lóun wà proud láti gbélé ìyàwó òun. Kódà irú ìyàwó bíi tòun lòun tọrọ fáwọn ọmọ wọn ọkùnrin, káwọn ọmọ ọkùnrin lọ máa lọ gbélé ìyàwó wọn. Èèwọ̀ ni, èèwọ̀ tí o bá ṣèṣì, tọkùnrin bá ṣèṣì kú sílé ìyàwó, àbúkú sílé àlè nílẹ̀ káàárọ̀ òjìrì, orí àkìtàn nílé ìyàwó èèyàn, orí àkìtàn nílé àná. Tó bá kú sílé ilé ìyàwó ẹ̀, ojú fèrèsé báyìí, ojú window, burglary bẹ̀bẹ̀, àwọn àpè wẹ́dà, wọ́n máa pè wẹ́dà wá tó máa gbé òkú ẹ̀ gbójú window kọjá, táwọn á jù síta, táwọn máa fi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àdá, táwọn máa fi lù nídìí. Ohun burúkú máa yà bímọ, ohun burúkú máa wọ bímọ, ohun burúkú máa wọ bímọ. Ohun burúkú ni kí ọkùnrin kó kú sílé àná, ilé ìyàwó ọkùnrin, ilé àná ni. Tó bá ṣèṣì kú sílé ìyàwó ẹ tó ń gbé yẹn, ojú window náà máa gbàgbé òkú ẹ jáde pẹ̀lú yẹ̀yẹ́ yẹ̀yẹ́. Ẹ̀sìn, ẹ̀sìn ni, ẹ̀sìn ni. Kí obìnrin lówó lọ́wọ́ kì í ṣe nǹkan tó burú o. Gbogbo wa la ń gbàdúrà, là ń ṣèwúre kí ọmọ wa obìnrin kó lówó lọ́wọ́ o. Àmọ́ ìjàmbá ni fún ọkùnrin tí ò lówó lọ́wọ́ tó obìnrin tó wà lọ fẹ́ obìnrin tó lówó lọ́wọ́ o. Obìnrin tó bá lówó lọ́wọ́ yínú fún ọkùnrin tó lówó lọ́wọ́ jù ú lọ. Àwọn tálíkà ọkùnrin yẹn ni wọ́n máa ń bẹ́ mọ́ obìnrin olówó káàkiri. Àwọn olè, àwọn ọ̀lẹ, àwọn gbéwìrì, àwọn olójú kòkòrò. Ọkùnrin olówó mélòó Lórí tó fẹ́ obìnrin tó lówó lọ́wọ́ o, mò ń béèrè lọ́wọ́ tiẹ̀, ìwọ ọ̀dẹ̀ játijàti yẹ. Ìyàwó ni olówó fẹ́ fẹ́, kì í ṣe owó ọwọ́ ẹ̀ ló fẹ́ fẹ́, nítorí pé òun ti lówó already. So ó kàn nídìí obìnrin tó máa fi lọ́kàn balẹ̀ tí ìrìnàjò ẹ̀ tó fi máa tẹ̀síwájú ẹ̀. Olówó ò nídìí obìnrin tó lówó lọ́wọ́. Níṣẹ́ wa mi ì lówó wà mí ì yó, ebi ò pa mí, àmọ́ obìnrin tó lówó lọ́wọ́ mi ì nídìí ẹ̀ láyé mi. Mi gan fúnra mi, mo mọ̀ pé màá lówó ẹ̀. Ilẹ̀ àánú Olúwa kì í ṣù, máa lówó, èmi náà mọ̀ o. Ìwọ ọkọ, ìyàwó ẹ kò kàwé kẹ̀kẹ́, iṣẹ́ kólẹ̀ kúdọ̀tì òun ló ń ṣe. Wò tí ìyàwó ẹ tó bá sọ pé ẹ dàlí ẹ, òun fẹ́ ṣe àwọn course kọ̀ọ̀kan láti lè switch career òun, wípé kí ni òun fẹ́ lọ study nursing, wọ́n sọ pé owó wà nídìí nursing yẹn. Ìwọ kẹ̀, ọkọ Uber driver ni ẹ o, ọ̀dẹ ara tiẹ̀, ìwọ náà wá sáré bẹ̀rẹ̀ sí fàṣẹ mọ́ra, ó sáré fàṣẹ mọ́ra, ó sáré fàṣẹ mọ́ra, ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. Ó wá lọ sanwó course yẹn fún ìyàwó tiẹ̀ pé tó bá bẹ̀rẹ̀ nursing, á lè máa support, á lè máa help ẹ̀ pẹ̀lú bills ẹ̀, owó á lè pọ̀ nílé. Tó bá ti lè bẹ̀rẹ̀ nursing yẹn báyìí, tí paycheck tiẹ̀ tó ti triple paycheck tiẹ̀, ó ti lọ nìyẹn. Sọ pé ó ti lọ, ó ti lọ. Ìgbà yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní problem o. Kò sí ẹ̀bí lọ́wọ́ obìnrin yẹn, má blame obìnrin yẹn kẹ́kẹ́. Ìwọ gángan lọ̀dẹ̀, ìwọ ni amokun mẹ́kọ, ìwọ ni ìwọ kò upgrade ara tiẹ̀ tó lọ́wọ́ upgrade career ìyàwó tiẹ̀. Ìwọ Uber driver, ó wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ara tiẹ̀ kí o ní extra source of income, kò lè máa bẹ́gbẹ́ pé ìwọ òṣì yẹn. Ìyàwó ẹ̀ tó wá sọ pé iṣẹ́ ìdọ̀tí ló ń ṣe, iṣẹ́ ìdọ̀tí ló ń ṣe, kó jẹ́ kó lọ study nursing, kó lè máa ṣiṣẹ́ lọ́sípítù, kó lè máa gba paycheck gidi nǹkan kan. Ojú ẹ̀ máa padà bọ́ bọ̀ ni. Owó tóbìnrin bá ní, ó máa fi kọjú ìjà sọ́kọ ni. Fact ló gbọ́ lẹ́nu mi. Gbogbo ẹ̀san tó ti fẹ́ gbà lára tiẹ̀ látọdún yìí tí ò mọ̀nà tó máa gbà gbé gbà, ó kò ti rí opportunity, nítorí pé financially ó depend lórí ẹ tẹ́lẹ̀ ni. Now she is financially independent. Ó máa bẹ̀rẹ̀ sí ní plan escape route ẹ kúrò lọ́dọ̀ ẹni. Báwọn obìnrin ṣe rí lọ́pọ̀lọpọ̀ ọgbà nìyẹn. Ẹ̀yin ọkùnrin, ẹ yé upgrade àwọn ìyàwó yín o. Èyí tí ò bá kàwé, máa rán lọ school, fílẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀ o. Àwọn ọmọ tiẹ̀ ni kò rán lọ léèwé ẹ̀. Àwọn ọmọ tiẹ̀ ṣáà ní tiẹ̀. Kí ni tiẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀? Ṣé ìyàwó ẹ̀ jọ ọmọ ẹ̀ ní? Àwọn bàbá, àwọn òbí òun rán lọ léèwé, ìwọ ló wá lọ́rùn lọ school. Ó wá kàwé tán, wá lóun ò lè fẹ́ mọ́, ó wá kéyìn sókè bí eyín àwàwà. Orí ò dání nà, orí ò dání nà. Kí ló wà ń bẹ̀? Iṣẹ́ cleaning yẹn ṣá ń so. Ṣé àwọn tó ń ṣe cleaning ò ṣèyàn ni? Àwọn torí pé ẹ ṣàfẹ́ belong sí tí ẹ belong sí, wá padà kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí bọ̀dá wá sí. Bọ̀dá wo ní tíátà ẹlẹ́yinjú àánú tó máa ń pínwó kiri fáwọn èèyàn ó ẹjọ́, ibo lọ̀rọ̀ wọn já sí báyìí sí? Gbogbo tó ń bò sí tí kò padà lọ síta tá à ń sọ ni. Ìwọ tó bá lọ ń lo understanding pẹ̀lú ìyàwó tiẹ̀, ó máa padà bó lójú ni. Ìyẹn ń lo understanding pẹ̀lú obìnrin, you are trying to be an understanding husband, ojú ẹ̀ máa bó ni. Kó má dàbí pé òun control ẹ, kó má dàbí pé òun fẹ́ lọ síwájú rẹ. Gbogbo má fẹ́ lọ síwájú fún ìyàwó ẹ, má fẹ́ lọ síwájú fún ẹ, fẹ́ lọ síwájú fúnra ẹ. Òun máa wá support ẹ láti fẹ́ lọ síwájú fúnra ẹ. Tó bá ti ń progress àtọkùnrin, gbogbo family ti ń progress ní ìwọ lórí. Kò yẹ káwọn olóyìnbó tá a lọ yìí sí, kọ́lọ́n tẹ̀ ṣàánú èèyàn, kọ́lọ́n ṣàánú èèyàn. Ìwọ tó ti mọ irú èèyàn tí ìyàwó tiẹ̀ jẹ́ o, ẹjọ́ ra jókòó jẹ́jẹ́ yín sí Nàìjíríà yẹn, ẹjọ́ máa mu gàrí yín o. Ìjọ tẹ bá rí ẹ̀pà, kẹ́ fi lo gàrí yín. Ìjọ tẹ bá rí mílìkì, kẹ́ fi lò. Ìjọ tí ó bá yọ turkey o, kẹ́ fi turkey mu gàrí, kẹ́ fi turkey jẹ shawarma o. Ẹ rọra máa jẹ́ jẹ́jẹ́ yín ní Nàìjíríà o. Ẹ dìá, ẹ jẹ́ ká relocate sí Canada o, nítorí future àwọn ọmọ wa. Ọ̀gá wo na trap o? Ṣé ònìkan ló bímọ ni? Future àwọn ọmọ wo? Ó ń dọ́gbọ́n plan escape route ni. Má dáhùn, ó ti set plan fún ẹni yẹn. Ó jẹ́ ìyá jókòó pa sí Nàìjíríà yẹn lẹ́yìn kí ẹ lọ ṣe vacation, kí ẹ dẹ̀ padà sílé o. 80% of housewives are in their husband's house, nítorí pé kíni? Wọn kò tí ì lówó lọ́wọ́ láti misbehave ẹ̀. Owó yẹn ò ní jẹ́ kó tó lọ́wọ́. Tó bá ti tó bèèrè lọ́wọ́ yẹn, máa misbehave. Ìwọ dájú èèyàn máa ń wù pẹ̀lú obìnrin láwọn àyè kan. But àwọn tó bá lọ gbá nǹkan tí mo kọ́ dá mo ń sọ yìí, ọ̀rọ̀ burúkú ni, but fact mo sọ fún mi, sọ pé kó bá tóbìnrin jẹ́ ẹ̀ fóbìnrin tó lówó lẹ̀. Má sọ pé ó wá lówó tán, owó yẹn wá rí bíi threat, ó wá fẹ́ kú, ó fẹ́ rún ìnà wọn lọ́mọ, kó lè bá àdẹ́dùn arinlẹ̀, kó lè gbọ́ ọ̀sẹ̀ lọ ní ìyọ̀dá. Ìgbẹ̀yìn ò ní dá fún yẹn o, torí pé wọn padà rí àṣírí tó ṣe yìí, kó máa padà pa ẹni tó kárí pé ó bá yéwò jẹ. Fílẹ̀ fọkùnrin tó lówó lọ́wọ́ jù lọ kí yẹn fẹ́. Àmọ́ ìwọ ọkùnrin ni mò ń sọ, tó ti fẹ́ yàwó ẹ sílé, òun ṣe bí ọkọ, òun san bí ó ṣe o, òun gbọ́ bùkátà lórí aya, òun gbọ́ bùkátà lórí ọmọ, kí ló tún kù? Ìwọ náà ra ní yẹrí bẹ́tọ̀ kan tẹ ọ̀rá ń tì káàkiri bí mọ́tò ẹ̀, kí ló tún kù? Tẹ bá jáde nínú òjò, ẹ rí mọ́tò gbé jáde. Bẹ jáde nínú òrùn, ẹ rí mọ́tò gbé jáde. Tẹ́ ń tán èsì léra yín lórí, kí ló tún kù? Èwo ni àbọ̀nà fẹ́ upgrade ìyàwó tiẹ̀ kó lè lówó lọ́wọ́? Kí ló fẹ́ fowó ìyàwó ẹ̀ ṣe? Tó gọ ni ẹ, tó gọ ní.
Látayébáyé ni obìnrin ló ti ń ní lọ́wọ́, ló ti ń dìsẹ́rù o, tí ilé ayé ò dẹ̀ torí ẹ̀ parẹ́ o. Ìwọ ni kò máa ṣe rẹ léṣe, kò mọ ohun tó ń ṣe, kó ya plan ara tiẹ̀ dáadáa. Ọ̀dà wo ní tíátà, ẹ pẹ̀lẹ́ o, Ọlọ́run á fòfò rẹ̀ bí o. Ẹ tètè ṣara yín gírí o, kẹ́ tètè wá ọmọ ẹlẹ́mìí, kẹ́ tètè àgbé sílé ọjọ́ tó pẹ́ jù fún yín. Ọba tí wọ́n sọ lẹ́nu kọ́lọ́run má ṣe lásọmọ fún mi, èmi ni màá máa sọ, ẹ̀yin á máa gbọ́. Subhana rabbika.